Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa mo bá yín. Mo mọ̀ pé èèyàn púpọ̀ ní wà lórí kìíní ìsìn bọ́jẹ́ sáré ṣe àwọn èèyàn àwò tó bá jí. Ó dàbí pé fíìpẹ́ lè máa finger brain mi. Ẹ rò pé ẹ lè tọwọ́ sínú ọpọlọ mi, or tẹ bá ń throw tantrums, tẹ bá ń pariwo, tẹ bá ń sọ̀rọ̀, ẹ rò pé yẹn lè shake mi àbí yẹn lè já mi láyà. Ó dàbí pé ẹ mọ̀ mi. Tẹ bá rí mi tí bá step down lórí àwọn ọ̀rọ̀ left for me, mi fẹ́ step down. Àwọn tó bá support mi, àwọn tó bá surround mi tí mo gbọ́rọ̀ sí lẹ́nu, màá kọ̀ ra wàwọ́, especially tí n bá believe pé lórí nǹkan tí mo ń ṣe wípé nǹkan tó right ni. Ẹ rò pé lè finger brain mi? Ẹ rò pé mo jẹ́ ẹni tẹ́lẹ̀ ọ̀rọ̀ olórí burúkú ìyẹ́ wèrè aṣèrè ó ya wèrè ó ṣe kíní kan? Ẹ rò pé yẹn lè ṣe nǹkan kan fún mi? You're just wasting your time. Kò ṣe nǹkan kan fún mi, mi ò rí. So ẹ fẹ́ pé nǹkan tẹ́ ṣe rí life tẹ́ ń live, ẹ lè dàbí òyìnbó láíláí tẹ́ máa fi kú nílùú yẹn. Ọlọ́run, ẹ lè bá títí ẹ máa fi kú láyé, because ẹ kì í fẹ́ kéèyàn ní, ẹ fẹ́ fẹ́yàn ní liberty, ẹ fẹ́ fẹ́yàn ní right freedom láti sọ nǹkan tó wù, opinion ti yín. Ẹ fẹ́ kémi fall nǹkan tẹ́yìn bá ti rò ní kémi náà fall, kí n fall trend, kí n máa tẹ̀lé yín. Kò possible. Ọpọlọ tọ́lọ̀ ń dá wa méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló dá wa. Kò ṣègbà tí wọ́n dá ayé náà dá mi. Kò ṣe ọpọlọ tó kó sí yín lórí ló kó sí mi lórí. Kò ṣègbà tí mo máa kú lẹ máa kú. Kò ṣègbà tó ń bí mi náà bí yín. Kò ṣe bí mo ṣe ń feel nínú òtútù. Àwọn èèyàn tó ń bọ́ta sí wọ́n ní 1 degree la wà. Èmi dẹ̀ máa bọ́ta, mo lè má wọ jacket. Bọ́lọ̀ ń ṣe ṣe body mi ó yàtọ̀ sí bọ́lọ̀ ń ṣe ṣe body yín. So ẹ máa fẹ́ kẹ́ pé nǹkan tẹ́yìn bá ti fẹ́, bó bá ṣe rí lára yín ni kó ṣe rí lára mi. Ọ̀rọ̀ Natasha ò rí bẹ́ẹ̀ lára mi, and I'm saying the truth. Téèyàn bá ṣe sí ẹ, tó o bá lè sọ fọ́kọ ẹ, wàá lè sọ fún àwọn tó mọ̀ mọ́ onítọ̀hún pé kán lè tell ẹ off. Tó ọkùnrin bá ṣe sí as a married woman, tó dẹ̀ ń ṣe sí ẹ, tó rí pé kò sẹ́ni tó warn òun, ọkọ ẹ ò padà wá warn òun, anybody ò warn òun, èèyàn kankan ò sọ̀rọ̀ sóhun, èèyàn kankan ò bá òun wí, èèyàn kankan tó ju òun lọ tó ń respect ò pé òun, ò fẹjọ́ òun sun èèyàn kankan, àtọkọ àti anybody, ó believe pé o fẹ́ ṣe ni, o kò sì ń ro gẹ́gẹ́ bí obìnrin, o kò sì ń ro time tó máa wà appropriate àbí time tó máa fix láti fóun ní attention. Because téèyàn kan bá ti tell ẹ off pé wá ibi tó ń lọ yìí, ọmọbìnrin yẹn ò like nǹkan tó ń ṣe o, má ṣe bẹ́ẹ̀ mọ́ o, ó ti mọ̀ pé ó ti lọ fẹjọ́ òun sùn nìyẹn. O ò fẹjọ́ ẹ̀sùn anybody, kò sẹ́ni tó pè é, o ò sọ nígbà tó yẹ kó sọ gẹ́gẹ́ bí obìnrin. Tó ò bá jó níṣe, tí èèyàn bá ń sọ, téèyàn bá ń bá ẹ sọ̀rọ̀, tó bẹ́ẹ̀ sọ̀rọ̀ lẹ́nìí, bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́la, tọkọ ẹ ò bá síbẹ̀ gan, wàá gbé fóònù bẹ́ẹ̀ ni pé ojú ọkọ ẹ ló ṣe ń sọ̀rọ̀, wàá máa gbogbo nǹkan tó máa ní lára tí ò ní fi wá bá ẹ ló máa ṣe. Pé tí ọkùnrin bá ti ṣe sí ẹ, tó dẹ̀ rí pé òun ní free hand, pé o kò sí ẹnì kankan tó ń caution òun, ó máa intensify effort ẹ ni. Èmi bí mo ṣe wà yìí, mi ò lè, kì í ṣe pé bí àmì ò lára tó dáa, but ó máa ó hard àfi báyìí pé mò ń ṣe film or anything kó tó pàdé mi, kó tó má rí ìmúra ọmọlúàbí lára mi. Ojú mi gan, ó ti rójú ẹ lóró sí. Gbogbo ẹnu ni mo fi sọ. Anybody tẹ́ bá rí mi pẹ̀lú ẹ lè, gbogbo ẹnu ni mo fi sọ pé èmi ò ń ṣe tó máa dó tó máa ní pé wọ́n wá fi kọ́bọ̀ tọrọ gba pátá díẹ̀. Kò ní ṣẹlẹ̀. Ẹni tí mo bá fẹ́ dó, mo dó ni, kì í ṣe pé mo dó nítorí anything. So ẹ lè sọ pé bẹ́ẹ̀ ṣe máa ronú ni mo ṣe máa ronú, torí pé mo ti jóbìnrin. Even tóbìnrin bá ń ṣe rí ọ̀rọ̀ Oríyọmí tí gbogbo yín sọ nínú ọ̀rọ̀ Àṣàkẹ́ tí mo sọ tẹni bẹ́ẹ̀ ló ṣe rí Yọmí. Níjọ́ tí n bá máa play nǹkan kan fún yín nípa bí àwọn èèyàn ṣe máa ń mọ̀kùn ṣèkà, tẹ́ pé gbogbo ìgbà tọ́rọ̀ Oríyọmí le yẹn, àwọn èèyàn tó sá sábẹ́ ẹ̀ tó wá gbé nǹkan kan fún mi, màá wá play ohun èèyàn yẹn fún yín, màá wá play response mi, nǹkan tí mo sọ fónítọ̀hún. Ẹ wá wò ó bóyá tó bá jẹ́ yín níṣẹ́ yín lè ṣerú ẹ̀. Èmi ò ń bà tèèyàn jẹ́ ẹ̀. Mo mọ̀ pé jọ́ tí bá play ẹ̀, Oríyọmí gangan fún rẹ̀, anybody tó bá ní ọpọlọ wọ́n á mọ̀ pé mi ò kí ń ṣe tó ń ṣe tó ń ba ayé èèyàn jẹ́. Bọ́ mi ò fẹ́ gbé wá kọ́ mà ní mò ń wá kíní kan control, mò ń wá ojú rere, mi ò wojú rere anybody.
But àwọn tí mo send ẹ̀ sí nínú ẹ̀yin tẹ́ bú mi, mo réyàn bíi méjì àbí mẹ́ta tó pè mí pé, "Ah, Àǹtí Yinka, mo tún respect yín. Honestly, mo tún respect yín." Ọ̀tọ̀ lónítọ̀ ń gbé wá bá mi ló play ẹ̀. Tẹ́ bá gbọ́ èsì tí mo fún, mélòó nínú yín tó lè ṣerú ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ yín ò ní lè ṣe nǹkan tèmi ṣe. Ìjọ ẹ máa ìjọ kan màá kọ̀ ra mi ní play nǹkan tó nítọ̀hún sọ kọ́ máa ní ó fẹ́ fọgbọ́n sọ. Màá rọra play voice onítọ̀hún, màá wá play èsì tí mo tẹ́ bá gbọ́ èsì tí mo fún onítọ̀hún, ẹ wá gbọ́ kẹ́ bá lè ẹ wá mọ gravity nǹkan tó sọ àtèsì tí mo fún. Irú àwọn yẹn dẹ̀ máa bọ́ tàwọn wá bú mi. Ẹ dẹ̀ lọ sẹ́yìn. Tẹ́ bá ti réyàn méjì tó ní problem, ẹ lọ sẹ́yìn, ẹ fẹ́ lọ máa ba ayé onítọ̀hún jẹ́, ẹ fẹ́ lu opportunity. Èmi ò ń ṣerú ẹ̀. Tẹ́ bá rí mi tí n bá sọ̀rọ̀, in tí mo bá sọ, mo sọ gẹ́gẹ́ bí ọkàn tó mọ́ ni. Mi ní nǹkan kan against anybody. Mi ì dẹ̀ ní sọ̀rọ̀ láì má sábà bí mi bá ní gbogbo fact lọ́wọ́, màá ní àwọn nǹkan kan lọ́wọ́. Ṣé ní gbogbo nǹkan tẹ̀yìn sọ lórí Àṣàkẹ́ kò move me. Ọlọ́run kò move me. Èyí tẹ́ tún sọ lórí Natasha kò move me. Tèmi ni mo sọ. Bí ọkùnrin bá máa toast obìnrin ilé, ìyàwó ilé, ọkùnrin yẹn máa rí green light. Tí ọkùnrin ò bá dẹ̀, tí ìyàwó ilé ò bá wá fẹ́ kí nǹkan yẹn ṣẹlẹ̀, ọkùnrin ó ní àwọn ìwà tó o máa fún. I'm fine, my darling. Wàláì, Níyìnlọ́lá, send me your address. Ó yẹ kí n ṣe kinní yẹn lénìí, máa mú nǹkan tí máa fi post ẹ̀ dání sí. Send me your address. Orí yín bàjẹ́, mi messing kankan up. Hello, I'm not regretting nǹkan tí mo sọ lórí Àṣàkẹ́ o. Kẹ kó sì dànù, mi ò regret ẹ rárá rárá. Tẹ bá ní nǹkan tí mo bóyá ẹ̀yin Yorùbá tẹ sọ pé mo ní Yorùbá, ẹ má bínú, gbogbo Yorùbá kọ́ ni mo mí, mo ní ọ̀pọ̀lọpọ̀ Yorùbá. Ẹ̀yin Yorùbá náà dẹ̀ lẹ́ ń ṣera yín. Ìjọ́ wo lẹ gbọ́ Aláwùsá rí tó gbé ọkọ ẹ̀wá, tó gbé bàbá ẹ̀wá, tó gbé ìyá ẹ̀wá sórí social media? Ìjọ́ wo lẹ gbọ́ tí wọ́n gbé ọmọ ara wọn ṣépè rí? Àwọn Ìròbò, àwọn Ìgbò, àwọn Haúsá, ẹ̀yin Yorùbá lẹ ń ṣe. So mo right. So ìwọ Taofik, mi ò bẹ̀bẹ̀ o, mi ò àfi kí tún bring out mọ́ àwọn tó pè mí lánàá, mo play àwọn kan, mi ò bẹ̀bẹ̀ kẹ́ kó sì dànù. Mi ò bẹ̀bẹ̀, mi ò dẹ̀ regret nǹkan tí mo ṣe. I will do it again and again and again and again. Màá ṣe, màá triple da, màá triple ṣe. Mi ò bẹ̀bẹ̀ o, mi ò bẹ̀bẹ̀ o. Mo mọ nǹkan tí mo, mi ò bẹ̀bẹ̀ o. Gbogbo ìtẹ́ ìṣàtàmọ́ àtàmọ̀ yẹn, níjọ́ tí máa gbé nǹkan tí máa play ẹ̀ fún yín, orí yín máa dàrú. Ẹ rò pé mò ń sá fún yín ni, àbí nítorí pé àwọn èèyàn alálùbáríkà tó máa ní Yínká Yínká, ẹ rò pé ẹgbẹgbẹ̀rún yín lè dá mi mú ni? Mo lè má sọ̀rọ̀ bọ́ ẹ bá sunkún dọ̀la, mi ní dá yín lóhùn. Kẹ́ẹ̀kéde ọ̀la, mi ní dáhùn. Kò ṣe nǹkan kan fún mi. Ẹrú gan tí ẹ bà yín pé èmi gan erìnkìnà ni mí. Ẹrù ò bà yín ni. Ẹ mọ adúrú ìjì tó ti jà mí níkànnì tí mo dẹ̀ ti dúró gbim. Ẹ máa rúrú nǹkan tó ti bì mí ni. Ẹlòmíì tí ò ní agbára, ẹ mọ̀ pa ti bí ṣubú. Ẹrù ò bà yín ni. 13 pọ̀rípọ̀ yín ò kò tó bì mí ṣubú, mo sọ. Kò tó bẹ́ẹ̀ni bá dánwò èrò á lọ. Ẹgbọ́n tó tún sọ títí wọ́n lájẹ́ ni mí. Ẹni tó bá pè lájẹ́, ẹ mọ̀ pé wọ́n ti gbé, wọ́n ti gbé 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 gbé, wọ́n ti gbé, wọ́n ti gbé, wọn ò rí bí gbé sí náà ṣe ń pè lájẹ́. Ẹ mọ̀ ni èmi lẹ fi ń ṣeré bí ọmọ ejò. Èmi obìnrin méje àtàbọ̀, èmi lẹ fi ń ṣeré bí ọmọ ejò. Mo ní kò kí tó lè sọ fún yín pé kò sógun tó dàbí ogun Séráfù. Séráfù, àwọn Séráfù ṣe pẹ̀lẹ́nu, wọ́n ṣe spiritually, wọ́n ṣe gbogbo ẹ̀bẹ̀, wọ́n bọ́ lọ́hùn ní bùbá. Ẹ̀yin ẹnu lẹ́yìn fi ń ṣe náà, gbogbo ẹ̀yin ṣe, ẹ̀yin kàn sọ̀rọ̀. Aláwọn eléyìí ṣe spiritually, wọ́n ṣe wọ́n àìmọye attack bẹ́ẹ̀, wọ́n bá Ọlọ́run, wọ́n bá ní digbí. Èmi lẹ fi ṣeré bí ọmọ ejò. Bọ̀tá lẹ pè mí ni ló kà gidi. Mi ṣe bọ̀tá o, mo ń ṣe ọmọ get inside o. Mo lè jẹ́ ọmọ get inside nípa ẹ̀kọ́ torí mi ò lajú, but mi ò kí ń ṣe ọmọ nan, ọmọ food, ọmọ Cerelac o. Mi ń ṣe ọmọ Cerelac, ọmọ àgbo ni mí o. Gbogbo ìtẹ́ ń sọ yẹn, ẹ rò pé lè ṣe nǹkan kan fún mi ni? Kò lè ṣe nǹkan kan fún mi.
Mo sọ wípé ìyàwó obìnrin tí ó bá ti tó married woman, wàláì, married woman tí ọkùnrin bá make, tó bá toast àbí tó bá wù, kò yẹ kó délé sọ gan, kò yẹ kó tiẹ̀ sọ síta. Tó bá délé sọ, ọkọ ẹ ló máa sọ fún, ọkọ ẹ tó dẹ̀ máa sọ fún kó ba lè bá onítọ̀hún wí ni. Kò yẹ kó máa celebrate ẹ̀. Ó yẹ kó wora ẹ wò pé báwo ni mo ṣe gbéra mi, báwo ni mo ṣe ṣe, báwo ni mo ṣe gbéra mi. Ọkọ ẹ ló máa lọ sọ fún nílé. Kò yẹ kó máa celebrate ẹ, kó máa sọ síta. Báwo ló ṣe gbéra ẹ? Ìrìn wo ló ń rìn? Kí ló dé tó sọ nígbà tí kinní yẹn gọgọ ṣe ṣẹlẹ̀? Ó ṣe jẹ́ pé gbà tí ilẹ̀ ti ta sí, ẹ rò pé wòrè ni gbogbo wa ní níyì. Ẹ má tẹ̀ jẹ́ fún ẹ ní attention. Máa block ẹ tí n bá ti kúrò ń bí. Àrímọ ẹni ó máa wọnú gálò gálò inú igbó rere nílé ẹ, igbó rere nílé àṣebi. Ẹ rò pé ẹ lè kí lẹ fẹ́ ṣe Fèmí? Gbogbo ariwo ẹgbórí àgùntàn sórí ẹran, ẹgbẹ́ àlè ẹgbọ́kọ, ẹ pé ṣe nǹkan kan Fèmí ni, kó ṣe nǹkan kan Fèmí. Ọlọ́run, Ọlọ́run ọba spiritual, mo ti rí lórí ìkànnì yìí àwọn Séráfù spiritually wọ́n ṣe. Mo dúró digbí ni. Èmi wá jẹ́ ọmọ àná tẹ máa fọwọ́ tẹ̀ lórí. Ìrí tẹ̀yìn rí mi, ìrí èèyàn lásán ni. Ìrí tẹ̀yìn rí mi, mo àwọn èèyàn pè mí lájẹ́. Ẹ ronú pé ẹ kọ̀ rò pé kò sọ lájẹ́ ni. Ẹ ronú pé kó tó lè pè mí lájẹ́, ó ti try oríṣiríṣiríṣi. Èèyàn lájẹ́ ni mí, èèyàn ní mò ń ṣe nǹkan mọ́ àwọn fans mi kinní kan. Ẹ mọ̀ pé ó ti try mi lóríṣiríṣiríṣi ọ̀nà ni. Mo ní kò sógun tó lè dàbí ogun Séráfù. Wàláì, tí n bá sọ, mo sọ, mo fọwọ́ sọ̀yẹ̀. Séráfù ṣe lójú lásán. Mi wàá mọ̀ bóyá àwọn tó fara pamọ́ sábẹ́ wọn ni wọ́n náà ṣe bí yẹn o. Wọ́n ṣe lójú lásán, wọ́n ṣe spiritually, wọ́n ṣe gbogbo ẹ̀, kò sí nǹkan tó ṣe. At the end of the day, èmi kọ́ lẹ èmi. Wọ́n ní iná tó bá dá sílẹ̀ fún ẹyẹ gún, ẹyẹ mi iná fi ń sùn. Wàláì, ẹyẹ mi, ẹnu ẹnu báyìí lẹ́nu fi ń pèkúrò ojú ọ̀nà. Ọlọ́run, mo morúkọ ikú. Bọ́mọdé bá dárí sapá pápá, bọ́mọdé bá dárí ṣe rírì oríire àrí ni. Èmi lẹ fi ń ṣeré bí ọmọ ejò. Èmi gbogbo ìtẹ́ ń sọ yẹn, èyí tẹ́ bá lè sọ ni kẹ́ gbé e, torí ẹ mọ nǹkan àjísà mi, ẹ mọ nǹkan àjísà mi. Èpè tẹ́ bá lè, èmi tẹ́ ń ṣépè fún tí mò ń dán, ẹ lọ máa wọnú ilé yín bẹ ṣe ń sọ òkò yẹn. Èmi mi ò ṣe bọ̀tá o, mi ń ṣe ọmọ sẹ́rílàkì o. Ọmọ àgbo gidi ni mí, ọmọ àgbo gidi ni mí. Mi ń ṣe ọmọ sẹ́rílàk, mi ń ṣe ọmọ sẹ́rílàk, mi ń ṣe ọmọ sẹ́rílàk o. Ọmọ àgbo ni mí, ọmọ ajé ni mí. Ah, èmi lẹ fi ń ṣeré èmi. Oh, ish. Gbogbo ìtẹ́ ń ṣe yẹn ò ràn mí, gbogbo ìtẹ́ ń ṣe yẹn ò ràn mí. I will remain on the truth. Àdàbí tó bá jẹ́ pé kò ṣorí òótọ́ ni mo wà. Mo ti sọ, ìyàwó ilé tí wọ́n bá tán bá gbá nídìí, àbí tí ọkùnrin bọ̀ lọ́wọ́ tó ṣe báyìí, tí ò ṣe báyìí, kó dẹ̀ lọ bọ́kùnrin yẹn pé "Don't do that again." Tó bá dọ̀la, á ọ̀gẹ̀. Tó bá ọ̀gẹ̀ tó ṣe báyìí, tó bá dọ̀tún la, á ọ̀gẹ̀, á sòfúrọ̀ ẹ̀ mú. So ẹ̀yin obìnrin, àwọn women supporting women ló lè máa sọ yẹn, kò ṣe mí. Àná ọ̀rọ̀ Àṣàkẹ́, mi ò regret o. I will do it again and again. Mo sọ fún àbúrò mi kan, Àyìnkẹ́ Go, tó bá gbọ́, mo ní tó bá gbé ọkọ ẹ, bóyá ìwà àtọkọ ẹ ní problem, mo gbọ́kọ ẹ wá sórí social media, mo ní màá takò ẹ. Gbogbo ibi tó bá gbé lọ, wàá bá mi bẹ̀. Ẹ má weaponize social media. Mi ì ní ká Àṣàkẹ́ má tọ́jú bàbá ẹ̀. However, bàbá tí ò bá ti tọ́jú ọmọ, wọ́n máa pàtàkì, ó yẹ kán pàpà tọ́jú bàbá tí ò bá tọ́jú ọmọ, but ó yẹ kán fi sí tó ojú bá ń ṣe pin, wọ́n máa ń fi run ojú ni. Mi wá sọ pé Àṣàkẹ́ ò tọ́jú bàbá ẹ̀ o, mi ìdẹ̀ Àṣàkẹ́, mi ìdẹ̀ sọ pé òun ni bàbá ẹ̀ kò gbọdọ̀ tọ́jú bàbá ẹ̀ o, but ìyẹn ò kan èmi. Ẹ mọ nǹkan tó wà lọ́wọ́ mi, nǹkan tó wà lọ́wọ́ tiyín náà, ẹ gbé dání. Ẹ mọ àwọn tí mo ti bá sọ̀rọ̀, àwọn tẹ́yìn náà mọ, ẹ gbé dání. Èmi ò ní ṣe nǹkan tí mi ò bá ṣe rí. Gbogbo ó ti wà lọ́dún 3, ọdún 4, ọdún 11, wàhálà tiyín nìyẹn, kò sí tó kàn mí. Again and again And again and again. Màá tútù ṣe tí bá ní opportunity. Ọmọ Bọ́lá Èkìtì tí wọ́n gbé síta tó ń ṣépè fún, mo fẹ́ gbé ọmọ yẹn wá, mi ò ráyè ní pé why táwọn èèyàn ṣe máa wà evil. Ọmọ kékeré tó ṣe birthday, ẹ dẹ̀ gbé ọmọ yẹn, ẹ dẹ̀ ń ro òjò ìpele lórí. Ẹ sọ pé ìyá ọkọ ìyá ó bímọ fún ọkọ lọ́kọ. Ta lọ́kọ lọ́kọ? Ta ló engrave orúkọ yín sórí okó ọkùnrin kan? Ta lọ́kọ lọ́kọ? So ẹni tó ti ń wá ọmọ káàkiri tí ò róyún ní, tó wá jàjà lọ fẹ́ married man kan tí yẹn wá tí kò lo condom, tó wá dolóyún, so kó lọ ṣẹ́ oyún yẹn. Ẹ̀yin wèrè, ṣé kó lọ ṣẹ́ ni? Ta lọ́kọlọ́kọ? Àfi tó ẹ bẹ̀rẹ̀ sí ní máa engrave orúkọ yín sórí okó ọkọ yín, àbí kí ẹ lọ fi eyín, kí eyín grow lára okó ọkọ yín débi pé tó bá ti dójú òbó lóbò báyìí, a máa ṣàjẹ ni kò ní wọlé, a máa ṣàjẹ ni kò ní wọlé. Ẹ gbé ọmọ ọlọ́mọ, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún, ẹ bẹ̀rù Ọlọ́run. Irú ẹ̀yin yẹn lẹ fẹ́ máa finger, ẹ fẹ́ máa finger brain tèmi. Èmi centipede, ẹ fẹ́ máa finger brain mi. Èmi wá jọ ẹni tẹ́ lè finger brain ẹ̀. Tẹ́ bá rí mi tí bá ṣe nǹkan tí bá delete ẹ̀, bóyá àwọn tí mo respect gan, wọ́n ti sọ fún mi wípé àánú Yínká kìíní kan bọ ẹ̀yin pàròpàrò tẹ́ ẹ̀ tó bàtà tí mò ń wọ̀ sẹ̀sẹ̀, ẹ̀ tó bàtà tí mò ń wọ̀ sẹ̀sẹ̀. Ọlọ́run hàn, ẹ̀yin ni ẹ máa sọ̀rọ̀ táwọn máa move èmi. Ẹ sunkún from now, kẹ gbé korobá síwájú yín, kẹ sunkún. Mi ò rí yín, mi ò rí yín. Ẹ tún lọ spiritual bí àwọn Séráfù. Ẹ bá mi ní bùbá, ẹ bá mi ní bùbá digbí, ẹ máa bá mi bí akọ ìbọn. Máa sọ fún yín pé mi ò ní fowó ṣoògùn. Wọ́n bí mi sínú mi ní fowó ṣe. Digbí lẹ máa bá mi bí ìbọn. Ìyá wèrè. Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, èmi o, opinion tèmi, ẹ jẹ́ kí n hear opinion mi. Just like ẹ̀yin ẹ bá sọ̀rọ̀ yín, mo ò ní dá sí, ẹ má dá sí tèmi. That's me. Obìnrin ìyàwó ilé, any married woman tí ọkùnrin bá tó bá ta sí, ó fààyè ẹ lẹ̀ ni. Tó bá dẹ̀ mọ̀ pé kò fààyè ẹ lẹ̀, tọkùnrin bá ní pé ọkùnrin máa rí loophole kó tó try luck ẹ̀. Ó máa rí bóyá nínú ìmúra, bóyá nínú ọ̀rọ̀, bóyá nínú àwọn eré kan tẹ́tí jọ ṣe, ọ̀rọ̀ tó ti sọ jáde, ó máa rí kó tó fààyè ẹ lẹ̀. Tó bá dẹ̀ wá misjudge ẹ, bí a kò ń ṣe nǹkan tí wọ́n mean nìyẹn, ó ní àwọn nǹkan tó máa ṣe tọkùnrin ò ní dún mọ́. Bẹ́ẹ̀ tó bá ti sọ pé kínní tó ti fààyè ẹ lẹ̀, ọkùnrin á máa intensify effort ẹ ni o. So kèdè sẹ́ni tọkùnrin ò lè gbogbo ẹ̀yin wọ́n gbọ́kọ mi, wọ́n gbọ́kọ mi. Ẹ tètè lọ máa kọ orúkọ yín sára oko ọkọ yín. Ẹ káàárọ̀ ṣàbàríkòlò, ẹ lọ register mi. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit, máa post nǹkan wọn lé ní àbáàrọ̀ ọ̀la. Iṣẹ́ ti yá, èmi ti ń lọ síbi iṣẹ́.